Nàìjíríà yìí ti gbogbo wa ni, kó máa gbọ́dọ̀ bàjẹ́. Ẹ má jẹ́ kó bàjẹ́ lórí wa. Àti ìwọ òṣìṣẹ́ ìjọba, àti ìwọ tó ń tajà lọ́jà ni, àti ẹ̀yin tí ẹ jẹ́ wípé ẹ̀yin ẹ̀ṣọ́ ààbò tó yẹ kẹ́ máa mójútó wọn, tó fún wa di pé gbogbo ìwádìí tọrọ kan kalẹ̀. Nígbà wo ló wá di wípé ẹ̀mí èèyàn wá jọ wá lójúmọ́? Kódà adìyẹ gan àbí ewúrẹ́ tí àwọn máa pẹ́ ìyá tún rò ó, wọn àti ẹ̀tọ́ àwọn kan á ní ẹ fọwọ́ bò wọ́n lójú wípé ojú ni màálùú rọ ọ̀bí ò dá lọ́rùn. Ẹ wá mú odindi ọmọ èèyàn, ọmọ èèyàn láì ṣe olè. Kódà béèyàn bá jẹ́ olè, tó bá mú kó jalè báyìí, tí ò bá tí ì di pé kán mú lọ sí kóòtù kádájọ́ dá a lẹ́bi pé ó jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn. Èmi ò lọ bóyá pé ẹnikẹ́ni a ní àṣẹ láti gba ẹ̀mí ọmọlàkejì wa tó bá ti wá pé èyí tó yẹ kẹ́ ẹ jẹ́ ẹ̀ṣọ́ ààbò tó bá ti wọ́n pè kíní kan ní jungle justice. Táwọn èèyàn bá fẹ́ ṣe jungle justice, ibi ká máa dájọ́ lọ́wọ́ ara wọn, ṣe bẹ́ẹ̀ yẹn ẹlẹ́ṣọ́ ààbò làwọn ẹ̀dá bẹ́ẹ̀ máa ń sá lọ bá pé máa dáàbò bò wọ́n kẹ́ lè ṣe ìwádìí tó wọ́n rán. Nígbà tó wá ti di pé ẹ̀yin ẹlẹ́ṣọ́ ààbò lẹ wá ń ṣe jungle justice, but èmi believe pé bóyá wọ́n yá wọn ní aṣọ pẹ̀lú kò gbọ́dọ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọlọ́pàá lẹni tó pa ọmọ ọlọ́mọ ní ìpínlẹ̀ Delta tí gbogbo ayé rí yẹn. Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, èmi wá ké gbàjarè lù pé ẹ̀mí wa, dúkìá wa, gbogbo nǹkan wa, ọwọ́ yín ló wà. Ẹ jọ̀ọ́, ìjọba láti òkè, ẹ bá wa fọgbọ́n dá sí i. Kò ní dáa káwọn abiyamọ kan máa wá fojú sunkún.